Iṣẹ́ múra síṣẹ́, ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ìyẹn ló túmọ̀ sí wípé kí a jẹ́ kí a máa ṣiṣẹ́, torí pé iṣẹ́ yìí òun ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Iṣẹ́ yìí náà ni a dẹ̀ fi máa fi ṣe kí ni la máa fi dẹni gíga. Eléyìí mo fi kí yín sórí afẹ́fẹ́ wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Orúkọ tèmi ni Deborah Bankole. Mo wà lójú pópó láti béèrè ìbéèrè lọ́wọ́ àwọn ènìyàn. Ìbéèrè tèmi dá lójú wípé kí ni ipa tí ẹ̀rọ ayélujára kó lórí àwọn ènìyàn, pàápàá irú ayélujára wo ni wọ́n fẹ́ràn jù? Ẹ máa bá mi ká lọ bá ṣe máa béèrè ọ̀rọ̀ lẹ́nu àwọn ènìyàn. Ẹ jókòó, ẹ fi kalẹ̀ sí, mò ń bọ̀, mi ì tí ì dé.
Actually, nǹkan tí mo rí pa ní ayélujára ni pé ayélujára jẹ́ nǹkan tó yẹ pé ó jẹ́ kí everybody wà civilized, ó jẹ́ kójú everybody là.
Ṣé nípa pé a fẹ́ bá ìyá wa sọ̀rọ̀, all like olden days, a máa kọ lẹ́tà, ṣe gbogbo ẹ̀, a máa ṣe kínní, but nísìnyí èèyàn lè ṣe video call, ká sọ̀rọ̀, ká ríra wa. Àwọn tó wà nílùú òyìnbó, a máa ríra wa tó dùn ó really ka ipa tó dáa nínú ayé wa.
If not for ayélujára, ikú tó pa Mohbad kò ní cast. Ayélujára jẹ́ nǹkan tó jẹ́ pé gbogbo ibi téèyàn bá lọ lèèyàn ti máa pàdé ẹ̀.
Like ó improve education status, like ó improve business, ẹlòmíì fi ń ṣe business, so all those stuff. So nǹkan tó kó tó ṣe ó pọ̀, méjì tí mo sì lè dárúkọ ni.
In case tẹ pé tó bá kàn fẹ́ pass time àbí tó bá rẹ̀yàn, èèyàn máa lọ. So social media ní a lot of benefits tó ṣe fún àwọn èèyàn.
Ìtẹ́mi nífẹ̀ẹ́ sí jù lọ ni WhatsApp. WhatsApp yẹn mo máa ń lò gan-an.
Facebook, Instagram, WhatsApp.
Ẹ fún èmi, mo máa sọ wípé Instagram.
Ah, èmi ò ní parọ́ o, èmi fans àwọn lóòótọ́, mo lè má ní fans púpọ̀ lórí TikTok. I love TikTok and I love Facebook.
So àwọn tí wọn ò ní, tí wọn ò tí ì sí, máa advice wọn kó lọ wà lórí ayélujára, kó lè mọ bó ṣe ń lọ. Kókó lètò, ètò ní kókó, ká má lọ fà.
Mo lérò pé ẹ gbádùn ohun kan tí àwọn ènìyàn sọ lọ́kan òjọ̀kan. Àwọn ènìyàn sọ nípa rere tí ó kó nínú ayé wọn, àwọn èèyàn dẹ̀ sọ nípa ìdàkejì, àwọn ènìyàn tiẹ̀ sọ nípa ẹ̀rọ ayélujára wo gangan gangan wo ni wọ́n fẹ́ràn jù. Ṣé WhatsApp ni? Ṣé Facebook ni? Àwọn tó sọ Instagram, àwọn tó dẹ̀ sọ Twitter náà wà ń bẹ́ẹ̀ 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 lọ. Eléyìí náà ni a máa fi parí wípé títí yóò wá fi dìgbà míì tá ò máa pàdé. Èmi ọmọ yín náà ni apọ́nbéporẹ́ yín, Deborah Bankole. Ó dàbọ̀.